What's up, people? It's your girl Kiki, and welcome to another episode on Artist Session. I have a very important guest here with me in the house, and can we meet you, please?
Yeah, my name is DebbyDee Sugar.
Sweet potato.
Ẹbọra tó ń pa oró instrumental.
First of all, I would like to commend the fact that we're both wearing the same hairstyle. You know, that's Jinx. You're looking good. Welcome.
Yeah, thank you.
Thanks for coming. Really appreciate. Okay, so Debbie, when did you start writing music professionally?
2011.
Quite a while. So you write,
I sing, I rap.
sing, you rap. That 3 in 1. You write, you sing, you rap.
Yes.
For a pretty girl. You're doing good. You're doing good. Debbie, can you tell us the projects you're working on at the moment? Your fans would like to know what you're doing.
I'm working on an audio.
Okay.
Beats and Beats.
And beats.
Yes, the producer.
Okay. Okay.
I've recorded a song with this Nigeria Police Force, but it's not out.
Okay. Okay. So when should we be expecting?
I don't know for now. It depends on them.
Well, when it's out, we should be expecting a banger.
Yes.
Mashano. All right. Debbie, I have an instrumental for you to jump on. I hope you don't mind.
No problem.
Okay, let me play. Yeah.
Oshamu, Sugar, ẹbọra tó pa oró instrumental. Ó pọ̀ létí.
GotInstrumentals.com.
Cats Beats.
Ẹ para yín pọ̀ máa fi yín menstruate, ẹ má fojú di mí o, ẹ má underrate, má ṣe bó ṣe ṣe, that's what they will say, but kì í ṣẹjọ́ mi náà torí pé mo ní taste. Yeah, I wanna kill somebody, ẹ èké láti yọ ọ̀bì, wọ́n lọ́jà ló ń gbóná tí ṣe pọ̀pì, wọ́n ní mo rap bí music is just a copy, wọ́n ní kí n dákẹ́, wọ́n ní pé kí n má sọ̀rọ̀, láì ṣe sálíwù wọlé lẹ́nu gbọ́rọ̀, mo fẹ́ pàlọ́ wà níṣẹ́, mo fẹ́ pín tán, tínú bá bí mi aláyé, mo máa kọ́yàn. Ah, no, I'm not a sinner, church tí mo lọ ní Mountain of Fire, àdúrà púpọ̀ with too much deliverance, tipátipá ló máa fi di good believer, mo wọlé tán wọ́n kí gbé dazaki, gba wáyà sáyé ẹ kó bí happy, tọ̀nà lẹ́jọ́ fáwọn ọmọ school àní ibi tí bá ti gbọ́ láyé mi àdènà kids. All these niggas you see just wanna flex, no be all of them sef wan use your head. Wọ́n la máa blow bolúwa ló mọ next, tó bá yẹ máa ní pátá yín lọ́ fira bẹ́ẹ̀. Ìwọ náà máa ṣe pátá síta mọ́, tọ́jú pátá ẹ̀ kò fi sípa mọ́. 2019 ṣe bóyá kò ti gbọ́n, ṣó dìgbà tó bá fi pátá kọ́ ẹ lọ́gbọ́n. Every hustler on the street gotta succeed, 'cause we were born with Trinity, endowed with peace. Keep pushing hard, no way to recede. Flow ti bá ti drop, ọlọ́ngbọ́n mo kì í repeat, mo ti gbórí wọlé, àwọn kan wọ́n lọ logic. Rap status no be question, ọmọ na logic. You wanna be like me, better go face and study. Street 24 hours, nobody go fi crush me. I pay is don't believe, and he said, but she nígbàgbọ́. Shoot and die haters, babele come the phone the boss. Wọ́n ní mi ò tíkìtò, they say I no got the voice, but let them feel it, let them make the noise. Life might change, but let's talk about tomorrow. Láyé tí mo wá yìí, sugar mi ò ní mo sọ̀rọ̀.
Okay, so it was nice having Debbie on show today. I know you guys enjoyed this session, this episode of Artist Session. So Debbie, can you tell your fans how to reach you, maybe on Instagram or something?
Okay, my Instagram handle is @DebbyDeeSugar.
Okay, you can also follow us on Instagram at @DSR_TV. You can also follow me on Instagram at Kiki. But until next time, keep watching DSR TV.